Nàìjíríà, Nàìjíríà, ṣebí giant of Africa la pera wa, àmọ́ kí ló wá dé o? Kí ló dé tó fi jẹ́ pé àwa náà la tún jẹ̀ fún ara wa? Ohun tí mo gbọ́ ni wípé ìran òkété ò kí ń jẹ̀ fún ara wọn, ṣùgbọ́n ní Naija, ṣebí àwa náà la tún ṣèjàmbá fúnra wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní on the 20th of October 2020, n kò lè gbàgbé rárá o. Ọjọ́ náà ló yẹ ká máa pè ní ọjọ́ burúkú èṣù gbomi mu. Ṣebí àwọn tá a fọkàn tán, àwọn tó yẹ kó gbà wá lásìkò ogun, àwọn náà ni wọ́n tún darí ogun sí wa. Ohun tó ṣẹlẹ̀ ní tollgate lọ́jọ́ náà kò ṣeé fẹnu sọ rárá. Ohun tó ṣẹlẹ̀ ó gbomijé lójú gbogbo ọmọ Nàìjíríà. Àìmọye òdílé ni wọ́n dá lóró, àìmọye ẹ̀mí ló rèwàlẹ̀ àṣà láìròtẹ́lẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ipá tí wọ́n pa àwọn ọ̀dọ́, àwọn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí lọ́jọ́ tá à ń wí yìí, ènìyàn ò lè pa ẹran bẹ́ẹ̀. Àfi kí Ọlọ́run gbà wá lórílẹ̀-èdè yìí, kó gbà wá lọ́wọ́ àwọn amúnisìn. Àdúrà wa sì ni wípé irú èyí kò ní ṣẹlẹ̀ mọ́ láṣẹ Elédùà. À ń ṣèrántí yín o, à ń ṣèrántí gbogbo ẹ̀yin tẹ́ ẹ pàdánù ẹ̀mí yín sí ìṣẹ̀lẹ̀ náà. A kò lè gbàgbé yín rárá, nítorí ẹ̀yin gan ló yẹ ká máa pè ní akíkanjú lójú ogun. A sì fi ń dá yín lójú pé ikú yín ò ní já sásán. Àwọn tó sì dá ẹ̀mí yín légbodò náà, àwọn náà ò ní nísinmi o. Títí tá ó fi pàdé tí ìpínyà kò ní sí mọ́, ẹ máa sùn lọ́kàn àyà olùgbàlà.